Ṣe ló yẹ ká parí ẹ̀.
Jọ, ẹ wá tó bá mi check POS yìí, bóyá o máa lówó.
POS wo nìyẹn?
Eléyìí. Àwọn ọmọ yóò ti múra kalẹ̀, ó ní wọ́n bẹ̀rẹ̀ exam. Ẹ jọ̀ọ́, mo ṣàlàyé gbogbo ẹ̀ fún yín, mo fọlọ́run bẹ̀ yín.
Ó dẹ̀ sọ pé lè wà ní kinní.
Ẹ tí ẹ bá mi jẹ.
Ṣé o mọ ibi tá a ti dé tí ò sí kinní ṣá?
Ẹ àbáwọn ATM ò bá tiẹ̀ lóòdù owó, ẹ jẹ́ wo POS.
It's okay, gari tí ń kà mí láyà náà.
Ọdọ ẹ jọ̀ọ́, ẹ dá ẹ wo ẹ, torí ẹ náà mo ṣe bẹ̀ yín lálẹ́ àná pé owó yẹn ni kókó jù láàárọ̀ yìí. Lálẹ́ àná owó yẹn bá mi kókó, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà jẹ́ àwọn tí.
Bọ̀bọ̀, jọ bá mi withdraw ₦20,000 ní àkáǹtì.
Ẹ̀yin ọ̀mọ̀ràn olóye lórí ètò ìgbẹ́jọ́ conflict resolution. Adájọ́ tó ṣègbè tó báyà ó rántí wípé káàkiri àgbáyé.
Sir, insufficient fund, sir.
Insufficient? Insufficient báwo?
Yes, sir.
Ó dẹ̀ sure?
Yes, sir.
Wo network náà, wò bóyá how stable ni, wò bóyá network yẹn wà.
Bókun ayé bá já o, báwo la ó ṣe so? Tó bá dàrú o, báwo la ó ṣe tutù? Alárẹ̀ ó máa rè kẹ́lẹ́bí ó bẹ̀rí. Ẹ̀yin ọ̀mọ̀ràn olóye lórí ètò ìgbẹ́jọ́ conflict resolution, ojú wo lẹ fi wò ó? Adájọ́ tó ṣègbè tó bias ó rántí wípé káàkiri àgbáyé náà ń wo ètò yìí o. Ẹ̀yin tẹ́ ń wo ìgbẹ́jọ́ conflict resolution, ẹ máa bá wa dá sí ní comment section. Ṣòkòtì.
Àwọn ní ìsìn wọ́n ti lọ gbé báàgì.
Ẹ wo, ẹ má wulẹ̀ lọ gbé báàgì o. Látànà tí mo ti lọ, ọ̀rẹ́ mi tí mo wá lọ kò rí kọ́bọ̀ fún mi.
Ah, mummy, a jọ máa bẹ̀rẹ̀ promotion exam wa lénìí. Mo mọ̀ ní ṣe fún wa lẹ́ẹ̀mejì.
Wọ́ ẹ̀yin ọmọ yìí, ẹ má jẹ́ kanra mọ́ yín o, ẹ má jẹ́ kí n kanra mọ́ yín o. Ẹ kó wájú mi, ẹ kó wájú mi. Oníròwó gba ẹni wọn ò ní jẹ́ àti promotion exam. Àmọ́ mo kàn fi kanra ìta màjí ni, àwọn ọmọ yóò ṣẹ̀ mí. Ah! Ìyá mọ̀ ń jẹ́ single mother o. Ọ̀rẹ́ mi, ìyá jẹ mí mọ́pọ̀mọ́pọ́ mi ètè.
Ó lágbára o.
Fóònù tí mo ṣáàrì mú ni fóònù ẹ̀ tí mo mú lọ.
Eléyìí náà kúkú dáa. Ah, lẹ́yìn òṣègbè nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ, lẹ́yìn tó bá san gbogbo owó tó fẹ́ san tán, ó tún gbọ́ bùkátà tó pọ̀. Ah, báwo wá ni àwọn ọmọ ìwárí ìdánwò yẹn ṣe?
Rí nǹkan kan ṣe o.
Báwo wá làwọn ọmọ yẹn ṣe wá ṣe báyìí?
Wọn ò pàpà rí exam yẹn ṣe.
Olùwà.
Mo kàn ní kán bọ́ra álẹ̀ náà ní kán lọ jókòó. Ṣé o wá mọ ohun tó dùn mí jù? Ńgbà tá a dé òtẹ́, ebi pa mí débẹ̀. Ọmọkùnrin yìí ó ní kí n jẹ súùpù ẹja, mo ní mi jẹ. Ó ní kí n mọtí, mo ní wò, ọ̀rọ̀ ọtí kọ́ ló wà nílẹ̀ yìí. A ní 15,000 tá a Ni kò ṣá fún mi.
Ni kò ṣá fún ẹ.
Láti ọdún 6 tó kọ mi ti kú, gbogbo àrà tí ò fi mí darí lọmọkùnrin fi mí dá o.
Bó ṣe máa ń rí nìyẹn, nǹkan tí ò ṣe tèèyàn, ìlòkulò náà máa ń lò ó.
Àwò ìyá jẹ mí kí wàá nílẹ̀ mọ́ sí. Bá a ṣe ń kúrò nídìí ATM machine kan là ń bọ́ sí mi, bá a ṣe ń kúrò nídìí machine kan là ń bọ́. Gbogbo báǹkì tó wà nílùú wa ìpátá ló fẹ́ẹ́ gbé mi dé o. Àṣé òṣòwò lákàntì ọmọkùnrin yóò wà rí ₦1 báyìí kò rí gbà fún mi.
Ó eléyìí ó ti dáa sórí nígbà tá a bá tà á, ó ti gbọ́ bùkátà, kódà ó ju iye tó lérò gan ni wọ́n fọkàn balẹ̀. Jẹ́ kí n pè wọ́n.
Wo ọ̀rẹ́ mi, wo sórí, èmi kàn mú láti alẹ̀ ni o. Èmi fẹ́ lọ dá fóònù ẹ̀ padà o, torí bó bá dọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rẹ́ mi ìlẹ̀ tó lè gbà mí lẹ̀. Ṣé bí n bá léèyàn tó lè gbà mí lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ṣé mi ní lọ kó bùkátà ọmọ bá wọn? Ah, èmi ò ta fóònù, jẹ́ lọ́dà padà fún Ó ti ó mọ̀ ríngì.
A lè dá fóònù kankan padà. Ẹ̀ ń ríngì.
Táwa làmọ̀ tó pè báyìí?
Kò gborúkọ wà, gbé.
Ah, irọ́ o.
Gbé ìjàre, táwọn bá fẹ́ ba tiẹ̀ jẹ́ kó jẹ́ ìyàwó ẹ̀ ló pè. Gbé kinní jọ̀ ọ́.
Mo dára.
Gbé.
Hello.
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 Ta ni yẹn? Ta ni fóònù wà lọ́wọ́ ẹ̀ yẹn?
Ta nìyẹn? Bó ta lẹ́yìn fẹ́ bá sọ̀rọ̀?
Ah, ẹni tó ní fóònù ló ń sọ̀rọ̀.
Ah, ẹ èmi tó gbé ni, èmi tó gbé, èmi tó gbé ni mo mú fóònù ẹ, ọwọ́ mi ló wà.
Ẹ́ẹ̀, so ìwọ ni mo mọ̀ náà, mo mọ̀ kó lọ, mo wojú ẹ bí ojú olè, mo kó lọ máa jí fóònù yẹn. Sórí wo fóònù tó wà lọ́wọ́ yẹn, tó bá lọ 30 minutes lọ́wọ́ ẹ, Wàá rí ẹ̀wọ̀n ló máa kú sí. Táwọn ọlọ́pàá mẹ́fà.
Mi ẹ ibo ó dáa, ṣé o fẹ́ gba fóònù ẹ ni?
Ẹ yes, mo fẹ́ gba fóònù mi now.
Ẹ máa bọ̀ níbi tí mo wà tó bá ti ń bọ̀.
Èmi ni mo ní phone. Look here, just give my phone to me and let me live here. Mi ò lẹ́jọ́ bá yín people ẹ̀yin ò lè wọ̀n yín rò. Please, my phone, please.
Fóònù ẹ ní fún 15,000 tẹ́ ẹ jọ sọ.
15 what? Ń gba owó kíni? Kí ló tà fún mi? Kí ló ní mo rà lọ́wọ́?
Kí ni wọ́n tà fún?
Ah. Ẹ ń gbọ́ so now. Ah. Báwo ní tìjú o? Aláìní tìjú ni ẹ. Àjọ ẹjọ́ ẹ̀rọ wa ni now. Ok, kẹ́mi náà wá béèrè pé kí n máa kó mú wá báyìí àbí? Kí n fún ẹ lówó nǹkan tájọ enjoy. Ah, ó ń ṣèyàn o, òpùrọ̀ olè dẹ̀ ni ẹ. Wo mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò, just give my phone back to me and let me live here.
Ọ̀rẹ́ mi, fún fóònù ìjọ máa lọ, wọ́n jẹ́ ká rìn ìṣù lọ́wọ́.
Jọ dákẹ́.
Bẹ́ẹ̀ ò ṣe mí lè ṣe.
Dákẹ́ jàre, ó ti tútù jù. Farabalẹ̀, ọ̀rọ̀ yóò ṣe case ẹ mọ́. Jọ jẹ́ kí n handle ẹ̀, mo ìfẹ́ handle ẹ̀. Ọ̀gbẹ́ni, ṣé lóòótọ́ ló sọ fún obìnrin pé kó jẹja tó sọ fún ẹ pé òun ò jẹ?
Ah, of course, kò dẹ̀ jẹ́ kí ni kí wọ́n ṣe sí i.
Ó dẹ̀ ní kó mọtí, ó lóun ò mọtí.
Ó ní ìnà kò mú ní kí ni kí wọ́n ṣe.
Ó dẹ̀ sọ fún ẹ pé ọ̀rọ̀ àwọn ọmọ òun ló kàn lára, àwọn ọmọ òun fẹ́ ṣe exam.
Fine, ọ̀rọ̀ tó bí mi ní gangan nìyẹn. Ó lè ní gẹ̀ẹ́ o láti máa fi ọmọ parọ́ fún mi, láti máa lo agbárí fún mi. Èmi ló bí ọmọ fún ni tó sọ pé o fẹ́ san school fees. Èmi ló bímọ fún ni.
Ìyẹn dáa bẹ́ẹ̀, ìwọ kọ́ ló bímọ fún?
Of course, yes.
Ṣé ó jọ ìyàwó ilé ẹ̀? Ni àbí mọ̀lẹ́bí ẹ̀?
Ilé ìyàwó mi, Ọlọ́run má jẹ́ kí n fẹ́ ru ilé ìyàwó. Olóṣó mi lélẹ̀, of course.
Ẹ kẹ́kẹ́kẹ́, ta ló lóṣó? Wo mi dáadáa, èmi ò kì í ṣe olóṣó, torí àwọn ọmọ mi kí n lè bá àròwọ́ sanwó exam wọn ni mo ṣe dọ́dún ẹ̀.
Ó ń ṣe olóṣó ló mèrè ṣe bẹ́ẹ̀.
Èmi ò ṣe olóṣó.
Ṣáàtúwọ́ olóṣó ni àbí?
Yeah. Of course, yes.
Sí ẹ, olóṣó ni àbí? Sanwó tó pè.
So owó tó ń ka yín lára ẹ̀ lẹ́yìn fẹ́ gbà. So wá ní owó yẹn mo ní and I will not give it to you. Just give me my phone.
Ibi tí mo fẹ́ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwọ ní owó yẹn lọ́wọ́, ò ní fún àbí?
Yes, of course.
Fóònù yìí mo máa gba ajé ẹ̀. Torí pé o ní owó yẹn ò ní fún, mo láìkẹ́ bẹ́ẹ̀. Sórí àwọn ọmọ tí wọ́n máa gba ajé fóònù ọwọ́ mi, wọ́n ti dé tòsí, màá ta fóònù yìí, màá fún ní owó tó ju iye tẹ́ ẹ jọ sọ lọ. Màá wá mú change yòókù. Ṣé o mọ nǹkan tó máa ṣe fún mi? Ìwọ mú wá bírò àti ìwé, kó account number ẹ sílẹ̀, màá send change yòókù sí.
Bá bala bá bá ẹ ò tó bẹ́ẹ̀.
Ṣé o mọ bí tó wà ìṣá?
Níbo?
Ṣé wọ́n sọ fún ẹ ní gbogbo àdúgbò yìí? Ṣé o ní ọmọ máa ní ìmọ̀ pé bí?
Èmi
gángan. Ọmọ ọmọ alárí of Africa ni.
Èmi gángan.
Àwọn kan máa nẹ́ kiri gbogbo street. Tọ́lọ́pàá bá ti mú ẹ báyìí, wọ́n á bá gbó lápò ẹ̀. Tó bá ti dé next junction, wọ́n á bá kókè lápò ẹ̀.
Níwọ̀.
Ọ̀dà ó ti wá lu ọmọ yìí nà. Ó ti fi ìjọba òun ní nǹkan pọ̀. Ó tiẹ̀ ti ń bleed bó ṣe wà yẹn.
Agbẹ́dẹ àwọn aṣẹ́wó àbí?
President wọn ni. President wọn ni. Ilé ọmọ wa ní ìlú wà yìí.
Okay.
Èmi ọmọ wọn ní of Africa.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.
Ẹ̀yin bàbá mi àti ìyá mi, ojú ọmọ ní tìyìn.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí nǹkan ń bọ̀, nǹkan bẹ ní abẹ́ ọ̀run yìí. Ẹni tó bá kàn lọ́mọ. Ẹ dákun torí Ọlọ́run, ṣé ọkùnrin ló wá jẹ̀bi ọ̀rọ̀ yìí ni àbóbìnrin àbí ẹ̀bi nature? Bóyá bàbá wa, bóyá kẹ́yìn kọ́kọ́ dá sí.
Ẹ jẹ́ káwọn ìyá sọ̀rọ̀.
Ẹ̀yin ẹ kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ máa wí lọ.
Ẹ̀yin ẹ kọ́kọ́ sọ̀rọ̀.
Ọ̀dà, ẹ ṣeun gan, bàbá gbẹ́jọ́. Ṣe rí, oríṣiríṣi obìnrin ló wà. Àwọn kan wà tó jẹ́ abiyamọ, àwọn kan wà tó jẹ́ abiàgbà. Èyí tá a wò, èyí tá a wò tán yìí, abiàgbà ni, kì í sóbìnrin.
Bàbá.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tó fi rárá rẹ̀ jìn àwọn ọmọ rẹ̀ lè sóríire lọ́jọ́ ọ̀la.
Ẹ wo bàbá, ọ̀nà pọ̀ tá a fi ran ọmọ lọ́wọ́, tá a fi gbé àwọn ọmọ wa dìde. Kì í ṣe bí owó dọ̀bí. Arábìnrin wọn ní kò lọ́kọ.
Ọkọ ẹ̀ ti kú.
Ọkọ rẹ̀ kú, ta ló pa? Owó nàbí ní tíyàwó ń ṣe òun ló pàpà pọkọ.
Ṣé ẹ mọ̀ wọ́n tẹ́lẹ̀ ni?
Adé mi ń sọ ibi tó ti ń bẹ̀rẹ̀ náà nù. Ṣé rí obìnrin tí ó bá jìyà, tí ó jìṣẹ́ torí ọmọ pé kọ́ ọmọ ẹ lè làlùyọ, kó ṣàṣeyọrí, kì í ṣòwò nàbì ni. Ẹ̀gbọ́n bọ̀rọ̀ ọmọ Yorùbá sì sọ ni wọ́n ní ilé tí a fi tọ́mọ ìrì ni ó wò. Ọmọ tá a fi òwò nàbì tọ́ dàgbà, kí ni ó gbẹ̀yìn ẹ̀? Kò lè jámọ́ kankan nítorí òwò nàbì ni. A rí obìnrin tó ta ẹ̀gbà ọrùn, tó ta góòlù láti tọ́ àwọn ọmọ ẹ̀.
Ní tó bá wá ta ìyẹn, tó bá tà tán kọ́, kí ni ó fi continue?
Ẹ jọ, ṣé owó nàbí yìí ni ó wà máa fi continue? Ẹ jẹ́ ká wò, èmi náà tún bẹ̀rẹ̀ ní obìnrin àgbààgbà, obìnrin mi yóò gba àgbàrù.
Ọ̀dà, ẹ ṣe, ojú òní tì yín.
Ẹ wò bí ìyá wa ṣe wà sọ́wọ́ tó wà sétí.
Ẹ rí i pé wọn wàá bá ẹ jiyàn gbà.
Èmi náà wọ́n ṣe lè bá jiyàn rẹ̀.
Ìyá mi, ẹ dákun, ọ̀rọ̀ lẹ́gbọ̀n, ṣé bó ṣe rí ni wọ́n gbọ̀n?
Ẹ ṣé jàre bàbá, kó lè jọ mí lójú. Ṣé rí àwọn ọkùnrin kan wà tán dàbí olórí burúkú tó wà nínú ìta àwòtán yìí, àwọn ará wáyé má ṣe rere, táyé wọn ti rún bí aṣọ inú àgbọ̀n, wọn á ní nǹkan tí ọmọbìnrin yẹn ṣe, wọn á ní kò dáa. Bẹ́ẹ̀ ni, ah ah, kí ni ò dá ń bẹ̀ bàbá? Àwọn ọmọ wa, ọjọ́ ọ̀la wa ni o. Gbogbo ń tá a bá dẹ̀ ní gẹ́gẹ́ bí obìnrin la gbọ́dọ̀ wá láti fi tọ́ wọn káyé wọn ó lè dáa. Torí pé kínni, ẹ wò n tó fi mú ọmọbìnrin tó dúró síta, Ọlọ́run ló mọ ohun tó ń rò wípé àwọn ọmọ lòún ti fẹ́ rí owó. Àìmọye ọ̀nà ló dẹ̀ ti máa rò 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 rò. Ó wò pé kó má jalè, ó wò wípé kó má dẹ̀ lọ ṣe nǹkan míì. Ó tún wá di pé ẹni nǹkan ó ní ó dáa, ṣówó ìlò ló fẹ́, òun á fún ẹ. Ó tún ṣàdéhùn, ó wá ṣe gbogbo ohun tó fẹ́ ṣe tán náà nìyẹn. Torí kọ́mọbìnrin lè mọ̀ wípé ohun tóun fẹ́ lòun fẹ́. Ó ní ó jẹ, òun ò jẹ. Ó ní ó mu, òun ò mu. Pé ìwọ ṣàkówó ìfún un, tóun fẹ́ nìyẹn. Ó wá ṣe tán, ó tún wá ní guts láti máa ní kí ló máa ṣe. Ṣe rírọ àwọn ẹ̀dá bí ọkùnrin báyìí, wọ́n jìyà kú o, ọmọ tí wọn náà sì sọ̀fà.
Ẹ dákun ìyá mi, ẹ má mi fẹ́ kẹ́ ẹ ṣépè jìnnà.
Mi ò ṣe pé torí ọmọbìnrin tẹ́ ń wò yẹn, tí ò bá ń ṣe ikú ọkọ, ikú ló mẹja kákó o. Tá a bá lọ wo ọkọ ọmọbìnrin yẹn, ó máa dájú eléyìí rádaràda tó ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ ò pé yẹn lọ.
Ẹ má bínú, ẹ ṣe rí, mo ṣàkíyèsí nǹkan kan ni, ẹ má bínú.
Àwọn awítán wọn ní wọn ló ṣòwò nàbì.
Mo ṣàkíyèsí. Ṣe rí pé àwọn ti lọ síbi pé ìwà tí ọ̀rákùnrin yẹn hù dáa, so bẹ́ẹ̀ ṣe wá ń ṣépè lé àwọn èèyàn tó ń sọ.
Gbogbo ẹ̀dá tó bá ti wo pé opó ń kọ́ o, n tó ń lè fi mú un láti ṣe tó fẹ́ ṣe o, nǹkan báyìí ló máa ṣe, Ọlọ́run ó mọ̀ mú wọn ni.
Sáwọn ò ní máa Ṣé wọn ò ní rò pé àwọn.
Gbogbo ẹni tó bá ti lóun máa fìyà jẹ opó.
Bàbá, wọn ò lè bẹ́ mi wí.
Ọlọ́ yé mi.
Ẹ ẹ ẹ máa dá mi lóhùn.
Wọn ò lè bẹ́ mi wí.
Wọn ò tiẹ̀ bá yín, àwọn tiẹ̀ ní kì í sáwọn lè ń bá àwọn ẹ̀yìn.
Kì í ṣèmi lọ bá wí.
Àwọn tí ọ̀fẹ́ sí yẹn gangan.
Ẹ wo, ẹ yá aṣọ kẹ̀kẹ́. Ṣé òwò nàbí sábà pọ́nmi kì í ṣòwò nàbì nìkan ní í ṣe, ó tún mọ́lẹ̀ mọ́.
Ẹ dákun, ẹ má bínú.
Ọ̀yá.
Owó nàbí náà, àtọkùnrin àtobìnrin, àwa méjèèjì la máa ń jọ ń La máa ń jọ ń ṣe, la jọ ń jẹ̀bi.
Làjọ ń ṣe é. Ẹ Ẹ jẹ́ ká gbà pé ọkùnrin yẹn ó ṣòwò nàbì, obìnrin ló sì ṣòwò nàbì. Ẹ jọ, ṣé kìí ṣe pọ́jọ gbádùn ara wọn ni?
Ẹ bọ́ bá gbádùn ara wọn kò láti.
Ẹ jọ, wọ́n ní kóbìnrin tẹ̀tọ̀ rìn, kọkùnrin ó tẹ̀tẹ̀ rìn, ẹnì kan lomi lẹ́yìn ẹsẹ̀ jẹ́ nìkan lọ. Ẹ jọ, wọ́n ní olómi ní ó rẹ̀. Àwọn jẹ́ tẹ́ ẹ wo bàbá wa, ẹ jẹ́ àgbọ̀ ẹ bàbá, ẹ wo, ẹ jẹ́ ká wo nǹkan kan. Àwọn ọkùnrin èyí tá a dà lẹ̀ gan ló pọ̀ jù. Ìwọ ló gbá yàrá, ìwọ ló fowó ẹja lẹ̀, ìwọ ló fowó ọtí lẹ̀, wọ́n tún gbowó ọkọ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀.
Àdéhùn ni mo ti lóhùn ó fún ni.
Ìgbà mo wá lọ lé, ara ríro mọ̀ ń bá lọ lé, ìyá wa ló gbádùn rẹ̀, bó bá sì tún lọ sábà pọ̀ mi gan lọ́pọ̀ pẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó ní orí kù mọ̀ lọ́wọ́ ẹ.
Ìyá mi, ẹ dákun, kí ló máa ń sún àwa ọkùnrin débi ṣé kìíní ìdí wa náà ní dà wá láàmú débi pé àdéhùn tá a wà á ṣe? Ẹ wo bí Ọlọ́run ṣe sọ, bí Ọlọ́run sọ nípa àdéhùn.
Ṣẹ́rí. Ṣẹ́rí gbogbo ẹ̀.
Káwá ṣàdéhùn ká má mọ̀ sí.
Ká ṣe sọ pé ó ṣàdéhùn.
Wa bá ti rántí.
Ènìyàn, ẹ wá ènìyàn nu, ènìyàn ní yàdéhùn, Ọlọ́run ní yàdéhùn.
Inú wa yẹ kí ẹ bá ènìyàn tó yẹ àdéhùn yìí.
Ẹ wo, ṣẹ́rí bọ́lá ń ṣe dá èèyàn nu. Àdámọ́ wa ọkùnrin ni pé kí awábi tá a mọ̀ tọ̀ sí. Ẹ ìṣàwọ́rọ̀ àwọn obìnrin, àwọn ọlọ́kùnrin kìíní jù, àwọn gẹ́gẹ́ ni wọ́n gbádùn rẹ̀ jù lórí ẹ̀kọ́ tó wọ́n gbádùn. Ẹ̀gbọ́n bàbá, ó dà ẹ̀dùn ọdún, kí ló dé tí òṣè máa lọ pọn mi ta? Kí ló ṣe tí òṣè máa lọ fún aṣọ, kó máa lọ bá àwọn alábàárù, kó ṣe gbogbo ẹ̀, kò rí ìhun ṣe o? Ọwọ́ rò pé I will use, báwo ilé ìwé ṣe, I will use what the Lord give me to get what I want to get. Ọwọ́ rò pé èyí tó lòun fóun lábẹ́ yìí lòun máa fi ṣe.
Ọmọkùnrin yẹn ló lọ bá mi tó dúró sí.
Ọkùnrin náà yóò wá bọ́ mi.
Ó sọ ìṣòro ẹ̀, ó dẹ̀ tún wá wò wípé ń tẹ ó dẹ̀.
Ẹni tí ò lọ́wọ́ fún yín lónìí, bàbá wa sẹ́rí, bàbá gbẹ̀jọ́, bàbá gbẹ̀jọ́, ẹni tí ò lọ́wọ́ fún yín lónìí yóò lọ́wọ́ fún yín lọ́la.
Níbo?
Kí ló tiẹ̀ sómi nígbà tí ò lè fọkùnrin kan lọ́wọ́?
Ẹ ti gbàgbé ni pé àárọ̀ ọjọ́ yẹn náà fẹ́ fi owó yìí wọ́n máa sọ.
Àwọn ọmọ wọn ní sí ìdánwò níjọ́ yẹn.
Ìjọwọ́ ọmọbìnrin yẹn mi rò pọ̀.
Bàbá. Bàbá.
Bọ́mọbìnrin yẹn bá fẹ́ gbàrú.
Bẹ́ẹ̀ni.
Sáàrù ìṣẹ́jú 5 péré nígbà tí ó fi sọ.
Bàbá. Bàbá, ẹ wo góòlù tí ń bẹ lọ́wọ́, ẹ wo góòlù tí ń bẹ létí obìnrin.
Ẹ̀yin sì mọ̀ pé góòlù ṣé tó bá jẹ́ pàǹdà ń kọ́.
Bàbá tèmi ṣe padà àwọn ọmọ góòlù. Èmi gan ṣòwò góòlù.
Ẹ wo, ẹ má jẹ, ah, ẹ wo.
Pàǹdà ni.
Ẹ̀yin méjèèjì.
Bó bá jẹ́ pàǹdà yóò ti lọ tà á.
Sẹ́rí bàbá.
Gbogbo ẹni tó bá kọ́ sí ẹyẹ́rìn gìsẹ́ tí kọ́ ni góòlù.
Àní góòlù lóbìnrin kó sétí.
Ẹ̀yin méjèèjì ọ̀sán gbọ́dọ̀ sí ilé.
A gbọ́ bàbá gbẹ̀jọ́.
Ẹ dákun torí Ọlọ́run.
Tó bá jẹ́ kẹ́ wí o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tó bá jẹ́ kẹ́ wí, bàbá.
Ẹ̀kọ́ ọmọ obìnrin mọ́lẹ̀ yìí, Ọlọ́run mọ̀ fìyà.
Bó bá jẹ́ kẹ́ wí.
Ọ̀yá, Ẹ̀yin náà ẹ dákẹ́, ẹ dákẹ́,
Èwo tẹ pé.
Ẹ máa wí bẹ́ẹ̀.
ẹ dákẹ́.
Ṣẹ́rí, torí tọlọ́hun, torí tọlọ́hun, ẹjọ́ bàbá dáadáa, Ọlọ́run ó tún dá.
Bẹ́ẹ̀ ni.
Omi gbóná ni dáadáa, Ọlọ́run ó tún dá. Ẹni tí ó bá wá dáadáa, omi gbóná ẹjọ́ máa ń dà lùyàn lẹ́sẹ̀. Tó ti yé yín?
Yóò dàrú.
Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, kì í ṣe àwa nìkan, kì í ṣe àwa yìí nìkan ni a lọ́pọlọ. Àwọn díẹ̀ sí wa, wọ́n wà á máa bá wa kọ́.
Kọ́ bá wa dá sí.
Tẹ́sẹ̀ mẹ́rẹ̀ ni ó fi lè dúró.
Ẹ jẹ́ kó bá wa dá sí.
Táwọn náà bá wa gbà mọ́.
Ẹ dá sí.
Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ẹ má bínú, kó tó dìgbà yẹn, ìyá wa alálùbáríkà kan, wọ́n ní ká fún yín ní nǹkan kan. Wọ́n ní àwọn èèyàn kan ti wà nísìnyí tí wọ́n ti jókòó pé gbogbo ohun tí àwọn bá ní, àwọn máa fi fún ẹ̀yin tí mò ń gbé wá sórí ètò. Wọ́n mọ̀ pé màá pẹ́ lòmíì láti Èkó, màá pe ẹlòmíì ní Abẹ́òkúta, màá pẹ́ lòmíì láti Oǹdó. Wọ́n wá ní àwọn ó tiẹ̀ máa mú inú yín dùn. Ìyá wa kan wà tí à ń pè ní ìyá òyìnbó onígèlè.
Ìyá dáadáa.
Wọ́n jẹ́ matron ẹgbẹ́ TAMPAN. Ní matron ẹgbẹ́ TAMPAN ni wọ́n jẹ́. Wọ́n wá ní nígbà tí mo dákọ pé àǹtí Dúpẹ́ Jáyésinmi àti Táíwò Òbíkúnlé ni mo gbé bọ̀, wọ́n wá wọ inú wa ní kí ọmọ wọn lọ gbé àwọn aṣọ méjì, àwọn àǹkárá, àwọn àgbà àǹkárá, kì í ṣe àǹkárá àǹkárá 10,000.
Bẹ́ẹ̀ni, yẹ.
Wọ́n wá ní kán lọ gbé méjì. Ìyá wa òyìnbó onígèlè, wọ́n ní kí n gbé èyí fún yín.
Kò yẹ gbé fáwọn obìnrin.
Ṣé ẹ rí báyìí? Ìyá
Ìyẹn sọ o.
Ṣe rí ìyá yìí, ìyá tó gbé kinní fún wa, alálùbáríkà ni, kì í ṣe abiagba, abiyamọ ni. Abiyamọ tó kú ọ̀rọ̀ ọmọ ni, tó sì mọ ìkẹ́ ọmọ tí ò ní ṣòwò nọ̀bì kó tó di pé ó táyọ̀ ọmọ sí.
Ah, màmá wa òyìnbó onígèlè, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Lágbára Ọlọ́run, ẹ máa tà ní o. Ibi tẹ́ ẹ ti mú eléyìí, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fi rọ́pò fún yín.
Àmín, àmín.
Àṣẹ Èdùmàrè.
Àtàjèrè ọjà, á máa rí yín bá o. Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣe rí ẹ brother mi kan náà wá wà, Big Daddy Akẹ́rẹ̀mí, wọ́n máa ń pè wọ́n ní Jagaban, wọ́n wà ní Àlìwò. Àwọn náà wọ́n ní kí n dákun torí tọlọ́hun.
Ṣé kìí ṣe Golden Chance Bet nìyẹn?
Golden Chance Bet. Ó ti ẹ̀
Èmi mọ̀ wọn, àwa máa ń lo ọ̀dọ́ wọn dáadáa. Bàbá bàbá gidi ni náà.
Ó wá ní orúkọ Golden Chance o, ní kí n bá àwọn náà gbé ẹ̀bùn yìí tó lágbára díẹ̀ yìí. Wọ́n ní kí n bá wọn gbélé náà lọ́wọ́.
Sẹ́rí nǹkan Sẹ́rí nǹkan báyìí.
Wọ́n ní kí n gbé fún yín.
Bàbá nù.
Golden Chance, lórúkọ Golden Chance.
Golden Chance Bet.
Ẹ fi ní ká gbé fún yín o.
Ó heavy o.
Ẹ wo Golden Chance Bet, bàbá ẹ bàbá Bàbá Kérèmí, àdúpẹ́ o, àyìnyín o.
dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣeré ìtẹ́ ṣe fún wa yìí, ó kà màmá, àdúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun. Ìyá òyìnbó onígèlè nígbàdí, ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá wa Golden Chance, ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ló kù sí lọ́wọ́ báyìí. Contribution sí ti yín, ẹ dákun, ẹ send ẹ̀ sí wa lórí messages yín, ká mọ̀ pé ẹ̀yin náà ti bá wa dá sínú. Ojú òní tì wá o. So ibi tí a rí eléyìí mọ̀ rèé.
Ètò yẹn tún lè yí o, ìgbẹ́jọ́.